Ní movie industry, ẹni tí máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe òun ni Brother Abdullateef Adédìméjì. Òun ni mo máa ń rí tó máa ń inspire mi gan. But tó bá jẹ́ pé ti skit line báyìí ni, Brother Shaggy àti MC Lively. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ gbogbo ní gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ mi. Orúkọ tèmi ni Ọpẹ́yẹmí Kazeem, tí àwọn èèyàn mọ̀ sí Alhaji Aboki, àwọn kan dẹ̀ máa ń pè ní Iceman Concept. Ọmọ bíbí ìlú Kwara ni mi, but I was born and brought up in Lagos State, Agege to be precise. So Agege ni wọ́n ti bí mi, mo ti lọ primary and secondary school, but I further at Federal Polytechnic Ọ̀fà ní Kwara State, ibẹ̀ mo ti parí. Ẹ ṣeun gan sà, mi ò bá ń lé kọ́sùn bí a mo ní mo rí nínú family kankan tó ń ṣe lẹ́yìn ẹnìkan tó jẹ́ mi big brother, mo dẹ̀ gbọ́ ni kò ṣe pé I really máa ń ríra báyẹn náà. So was I come from the family, Adelakun family. So right from my primary school ló ti máa ń wù mí kí n ṣe kí ni, but I don't have the opportunity. But then I had the opportunity going to LTV 8. So my first time meeting èèyàn ní LTV 8, kí Ọlọ́run bá foríjì, kó bá fọ̀run kí Baba Suwe, I met Baba Suwe, but mo kéré gan gbà yẹn. So nígbà tí mo pàdé Baba Suwe, tí mo sọ fún wọn ní àwọn ti kéré jù gangan gangan, ṣáwọn òbí ẹ̀ máa gbà ọkọ̀ ṣàbọ̀, wọ́n encourage mi níjọ́ ẹ̀gan, wọ́n tún fún mi lówó pé kí n lọ sọ fún wọn lé. Mo lọ ilé bọ̀, kò sẹ́ni tí mo fẹ́ sọ fún, kò sẹ́ni tí mo lè bá sọ, mo ò pé kí mo wá débẹ̀, kí mo ronú débẹ̀. So on my way pé kí n tiẹ̀ tún débẹ̀ padà, kí n tún lọ tease wọn, mi ò rí Baba Suwe mọ́. I met Atóríṣe. Atóríṣe náà encourage mi, òun náà fún mi lówó kí n máa lọ lé. But opportunity mo kàn nígbà yẹn pé mo máa lọ sí ní program kan tó máa ń ṣe nígbà yẹn, paracetamol, ah, forget the program name. So wọ́n máa fún mi lọ́pọ̀tunity láti wọnú program yẹn. Mo máa wọlé tẹ́pá ọmọ sùn mi gan máa rí mi náà pé ah, báwo lè gẹ̀ẹ́sù mo débẹ̀ pé ṣé mo bẹ̀ mi ò dẹ̀ mọ̀ yàn. But lámì kéré yẹn máa fún mi lọ́pọ̀tunity àti wọbẹ̀ ńgbà yẹn. So after then, mo gbàtà àwọn secondary school, mo pàdé ọmọ kan tó máa ń ṣe stage play. So mo bẹ̀rẹ̀ sí ń tẹ̀lé tẹ̀lé tẹ̀lé, but see now I didn't see the opportunity. But when I went to Ọ̀fà local government, tí mo wọlé sí Federal Poly Ọ̀fà, so that is where I met ọ̀gá mi kan tó ń ṣe. So òun ló kọ́ mi ní iṣẹ́. So orúkọ ẹ̀ jẹ́ Abdulfatai Okunmolu, ọmọ bíbí ìlú Ọ̀fà lòun náà. So ibi tí mo ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ jọ̀ọ́ sà, ẹni tó ṣẹlẹ̀ pé ìyá tó bí mi lọ́mọ mo ti kú báyìí, kọ́ lọ́n bá mi fọ̀run kẹ́. So ọ gbélé Haúsá dáadáa lẹ́mi náà. So nígbà tí wọ́n parí Federal Poly yẹn, ní north lọ transfer mi náà sí. So and my sister was there, so èmi náà ṣe àlọ́ bẹ̀, mo gbé mẹ́rin àbí 3 years. So ibẹ̀ mo ti mú dialect Àbókí. So nígbà tí èmi náà wá padà dé, from being a content creator, mi náà pé kí lèmi náà lè create that will be different from táwọn èèyàn create. So èmi náà wá bring out that Àbókí. So I was like, mo máa ń fi Hausa pọ̀ àwọn Yorùbá kọ̀ọ̀kan. So that is where I create my own Àbókí. So it was not one, kò sí tẹ́nì kankan mi ni mo dídí ìjókòó báyìí pé èmi náà fẹ́ create tẹ́nìkan ò ṣe ní industry. So that is why I created it. Ní movie industry, ẹni tí máa wò gẹ́gẹ́ bí àwòkọ́ṣe òun ni Brother Abdullateef Adédìméjì. Òun ni mo máa ń rí tó máa ń inspire mi gan. But tó bá jẹ́ pé ti skit line báyìí ni, Brother Shaggy àti MC Lively. So àwọn wà nù skit mo máa ń wò tẹ́ pé yes, ah, mo fi skit wọn ṣeré. So I always follow their lane. Nígbà tí mo bẹ̀rẹ̀, daddy kí ni rò rẹ̀ bí gbà nítorí ẹ̀ ni wọ́n sọ anything, but mọ́ èmi máa ń wá concern pé ah, nítorí lọ gbé dání ìsìn, where do you want to start from? Ta ló ní tó ń ṣe mo fẹ́ ló lu Ọlọ́run tó pé pẹ̀lú Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe. Mo mọ̀ pé there will be one day that me too I will be there. So but I didn't see any supporter from home up till now, but I was still doing it. Mo pé jẹ́ ọ̀pọ̀ èmi náà wà á débẹ̀.
Theatre line, mo face many things there. That was back then when I was in Offa. So gbogbo gbà yẹn, bóyá kíní ẹ máa ń gbógun ti àwa tá a jẹ́ youth náwọn àgbàlagbà yẹn, àbí kíní bí àwọn ọ̀gá tó kọ́ wọn ṣẹ́ ní local government tí mo ti kọ́ jẹ́ ọ̀gá mi wà nínú ẹni tó ní ọmọọṣẹ́ jù, but àwọn tó jẹ́ àgbàlagbà mẹ́rin, wọ́n máa ń like, "Ah, iṣẹ́ yìí nìkan ni." So but alhamdulillahi, today mo ti kọjá bí tí mo wà yìí, but I've been seeing myself in the highway because my Facebook page is growing and people have been calling me here and there. Tèmi náà ti ń perform, tí mo rẹ̀ ń deliver ẹ pé yes, àwọn èèyàn máa ń rí mi wọ́n pé yes, you are trying. So mo dúpẹ́ fọlọ́run. When I first started, stage play la máa ń ṣe, but nígbà tí èmi gbọ́ngàn tí mo ti ṣe freedom, tí mo ti dá dúró látàgbà ni mo travel lọ sí north, tí mo create Aboki mi. So I open a platform and I've been dropping several skits back to back and people are watching and with a good comment. Yes, salamu alaikum ẹ̀yin tèmi ní sunan na El Hadji Aboki wey you already know. Ṣẹ́rí Yorùbá ló sọ̀rọ̀ ló kọ́ àwẹ̀, ó ní kàkà kí eku má jẹ chinchin, á fi ṣòfò dànù ni. Ṣẹ́rí Yorùbá ló tún sọ̀rọ̀ ló kọ́ àwẹ̀, ó sọ pé irun mú lóko kò ṣe ọ̀ǹtù. Ṣẹ́rí Yorùbá ló tún sọ̀rọ̀ ló kọ́ àwẹ̀, ó sọ pé igi gógóró má gbomi lójú àti òkè kòtò là á ti wò. Ṣẹ́rí Yorùbá ló tún wá sọ̀rọ̀ ló kọ́ àwẹ̀, ó ní àìgbọ́pá làwọn òkè Ifá kan ò sí ní Kwara. Ṣé lóòótọ́ ni ẹ̀yin tèmi? So bí ó ṣe ń lọ nìyẹn, mi ni wọ́n pè ní Alhaji Aboki. So wá tí wọ́n á gbọ́ wàláhì. Tẹ́ bá lọ́wọ́ Facebook ni, ẹ wo TikTok, ẹ wo Instagram, wá ti rí Elhadj Aboki, Elhadj Aboki, Elhadj Aboki, èmi ni a ti jẹ́ bẹ̀ wàláhì. Tí ẹ bá dé máa wo àwọn fíìmù kankan, á ti máa rí èmi náà. Tí ẹ bá wo Lérè ní YouTube, wàá rí mi bẹ̀. And then àmọye sórí tí àwa náà ti kọ, àwa náà ti ń gbìyànjú púpọ̀ jù wàláhì. Ẹ masha Allah, ṣe nígbà tí mo wà north, mi ì tí bẹ̀rẹ̀ kínní bọ̀, ọkọ̀ máa ń ṣàìgbé, máa ń lọ studio, a máa ń record. Bọ́ nígbà tí mo dé padà, tí mo discover ara mi, àwọn ọ̀rẹ́ mi kan pè mí láti north wá, wọ́n invite mi lọ sí north. So ọ̀tẹ̀ ní plan party fún mi mọ́ comedy àwọn kan gbà yẹn, Àdógbòǹjà, bọ̀ olóhùn jẹ́ ká padà ríra nígbà yẹn. Mo gbé mi lọ sí Kaduna, bọ̀ ṣóòtọ́ invite ẹ̀sẹ̀ kò padà wá. Wọ́n ní bí a ó dọ̀ bàbí nǹkan kan kan kò padà wá. So wọ́n fẹ́ link mi àti ẹ̀ ń gbà yẹn, bọ̀ olóhùn ti jẹ́ ká ríra. Bọ̀ ní Agége ẹ̀, mo ní many Hausa friends and they have been following and supporting me. Tó bá jẹ́ ti láì ní tèmi ṣe ni mi ìwà òkọ́ṣẹ́ anybody. I created my own. Àwọn ẹni tí mo mọ̀ tó ń ṣe bẹ́ẹ̀ kò kí ń pa òwe. Ìjọ tí màá bẹ̀rẹ̀, mo kọ̀ mo jíjọ́ kan náà ni mo dẹ̀ ń wo content táwọn èèyàn create. Mo dẹ̀ wò pé yes, ibi tí mo bá dé yìí, for me to kí mi náà dá, èmi náà fẹ́ create ní táwọn èèyàn máa wò èmi náà gẹ́gẹ́ bí àwòkọ́ṣe. So mi really pé mo copy image anybody. Even lè mo ti bẹ̀rẹ̀ skit mi kí n tó padà rí skit Bọ̀dá Lateef Adédìméjì, kí n tó máa wò pé yes, this is part of what I want and mo like ways wọn, but èmi náà ti bẹ̀rẹ̀ tèmi yìí kí n tó mọ̀ wọn rárá ti rárá. Bẹ́ẹ̀ni, street hustler ni mí. Ẹgbẹ́ láti ilẹ̀ mo máa ń hustle gan, ọjà kìnìún kan. So later mo iṣẹ́ ní bread factory, máa bá wọn supply bread. So and apart from that, no, kò sí iṣẹ́ tó jáde ní street. Ah, iṣẹ́ olè ló gbọmọ jẹ́, kò sí sí street hustle pé àfẹ́ kìnìún kan. Mo tó ṣe caterer, mo ṣe caterer, mo ṣe server. So tó bá fi iṣẹ́ olópọ̀ máa ń pè yàn, máa lọ bá àwọn èèyàn tí máa attach máa èèyàn bá wọn dáná. So mo tún fi ń sustain. Mi tí láǹfààní àti pàdé wọn rí, but ó máa ń wù mí gan náà, tó máa ń wù mí láti pàdé ní industry, Bọ̀dá Lateef àti Ṣáàgì ẹ̀, ó máa ń wà mẹ́ẹ̀dì mi gan, but mi láǹfààní àti pàdé wọn rí. So ẹ̀kan tí máa pàdé Bọ̀dá Lateef ní location, mi ní àǹfààní àti súnmọ́ wọn, Bó ṣe máa ń wù mí gan. Lẹ́nu ìgbà tí mo wà Federal Poly, ọmọ mi dáadáa pé iṣẹ́ tí mò ń ṣe ni. And lẹ́yìn ìgbà tí mo ti kúrò mẹ́nu, mo ti lọ bí ẹ̀ẹ̀mejì, mo ti lọ sí street jams wọn bẹ́ẹ̀, mo ti lọ gbà tó ń ṣe Ọ̀fà Day, mo ti lọ tí mo perform bẹ́ẹ̀. Ètè mi rí ni pé most of those people who are ahead tá a máa wò lókè, they don't want to support. Wọn sábà rí àwọn tó wà nísàlẹ̀, because mo ti ní àǹfààní àti pàdé àwọn tẹ́pọ́n tí ń lọ bí mélòó kan tẹ́ pé mo gba nọ́mbà wọn. Bí irú mo ní nọ́mbà Ìgòlówó, Ìgòlówó Comedy, mo ní nọ́mbà ẹ̀, mo lè sí nọ́mbà wọn kan náà. Kódà there was a guy at Agege tẹ́pọ́n náà ti ń lọ sìn, mo ní nọ́mbà tiẹ̀ kó tó di pé ó blow báyìí, ó máa ń wá sọ́dọ̀ mi tẹ́ bá jọ wà gan. But since he don blow, tí mo ti message ẹ pé, "Bro, ẹ jẹ́ ká náà ṣe collaboration," he is not replying me anymore. Ìgòlówó no reply me bẹ́ẹ̀ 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 lọ ẹ lọ báyẹn. I face many things, but mo ṣe ní believe pé one day will be one day, I will be there too, inshallah. Ọjọ́ tí inú mi dùn jù nídìí iṣẹ́ yìí, à ń pe ọ̀rẹ́ mi kan ní Mr. Dwayne. Ó gbé mi lọ sí stage kan lọ perform around Ẹgbẹ́dá báyìí. Mi ò believe pé mi náà mo lè pull crowd báyẹn. So for me facing the crowd yẹn pọ̀ gan. For me facing the crowd pé mo pa wọ́n lẹ́ẹ̀dẹ́ pé wọ́n wá sí stage wa náwó fún mi, I was so happy. Ó múnú mi dùn kan pé ah, pé tí mo fi lè pull crowd yìí tí mo pull bí torí àwọn student ni pé inshallah mo pé mo tún máa pull tó ju báyìí lọ tí mi ò bá ti relent. So n tó dẹ̀ bà mí nínú jẹ́ jù ni pé gbogbo akitiyan mi pé I want to meet this star, I want to meet this star, I never once meet up with them, because mo ti pàdé àwọn kan tẹ́ pé I don't want to mention their name, but àti pàdé wọn náà wọn bá tẹ́ pé àbúrò nǹkan tí mo ṣe tọ́jú wo page mi kankan pé, "Okay, no problem, when is so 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 so, call me." Ẹ pé jọ call me ẹ náà ló ti mọ calling their number save, wọ́n ti fi sí blacklist, but èmi náà relent. Nínú ẹni tí mi ò lè gbàgbé presently ní industry, òun lẹni tí mo rò pẹ̀lú báyìí, òun ni Emir Babatunde Rasheed Ajigijaga. Wọ́n mú mi gẹ́gẹ́ bí ọmọ, and ìjọ tí mo ti mọ̀ wọ́n, tí mo ti súnmọ́ wọn, he has been supporting me pé máa wọ ìpè ṣe dé púpọ̀ àwọn gbogbo tèmi náà bá ti ń nílé tó bá ti ń wọ̀, ìwọ náà máa wọ̀ bẹ̀. So wọ́n pé ọpẹ́lọpẹ́ wọn, opportunity wọn náà mo tún fi dé ibi ìbá ilé ni. It always make me happy. So máa fi mi náà, tèmi náà bá rọ opportunity mo lè fún àwọn èèyàn. So èmi náà wọn ti blow bọ̀, àmọ́ ìyàwó jẹ́ pé èmi náà ti bá wọn try níbi page wọn pé ẹ náà ṣáà ṣe page, ẹ máa ṣe ìjọ kan àwọn adébẹ̀. So that is how I been running my things. Wọ́n dẹ̀ máa always support mi gan, kí ọlọ́ba fà wọ́n lọ́wọ́ sókè jù báyìí lọ. Ṣẹlẹ̀ tó dùn mí ní jẹ́ ní kọ́lọ́mbà tó fọ́nù kẹ́ òpó ọ̀run kan ní Sisi Quadri. Mo ti ní àǹfààní àti pàdé wọn lórí set rí ẹ pé àjọ ń ṣiṣẹ́, kájọ wà lórí set, kí wọ́n jọ wà lórí kẹjọ wọn ṣiṣẹ́, bọ̀ wọ́n ṣáà ń try láti pull me down, pull me down, bèmi náà ṣáà gbà fún wọn. So kí ní ẹ ṣáà wọ́n somehow, but alhamdulillah, ṣe iṣẹ́ yẹn jáde láyàtọ̀ láfíà, wọ́n dẹ̀ rí mi náà bẹ̀. So ń bá èmi náà sọ̀rọ̀ tẹ́ pé people look at it and they are calling me that àrí iṣẹ́ yìí, àrí iṣẹ́ yìí. Inspiration tó inspire mi náà ni pé I want to grow more than this and I've been doing more supportive. So ó lẹ́nìkan náà tó dẹ̀ máa ń wọ́n mind mi kí n pàdé òun ní apá àti pàdé dáadáa before he blow, but right now mi ní opportunity láti súnmọ́ dé pé mo ní number up till now, but mo celebrity, you can just be calling them anyhow. So I wish to work with more people so to make my skit grow more than this. Ẹnu tí mo fẹ́ ni pé èmi náà nílò fẹ́ ra irinṣẹ́ tí mo dẹ̀ ti ń wá, mo ń try kí n ra bí abẹ́ àwọn tripod kankan táwa náà need fún iṣẹ́ yìí tí mo ti ní díẹ̀díẹ̀, àmọ́ díẹ̀ ọmọkùnrin ò tó, so I need like camera and all these things. So kí Ọlọ́run ràn mí lọ́wọ́. So ọ̀nà tí mo rò tèmi náà ṣe ni pé mo open platform, because skit maker wọ́n ṣe tí wà pọ̀ ní ṣe kíní kan ṣe kan, you have to have a platform that people will be going there and be seeing you relevant.
So mi make sure pé èmi náà ń try lórí page yẹn kí n máa relevant, relevant, relevant. Presently báyìí, nígbà kan mo wà ní, retired from ANTP láti bẹ̀rẹ̀ ńgbà yẹn. Ńgbà tó yàtọ̀ pín sí méjì tó di TAMPAN, mo tún ṣe TAMPAN. But when I want to start fully in my skit making, I have to just leave them and follow my own step too. So mi ò ní, èmi náà kọ́ lọ dá brand tèmi náà lẹ̀, mo ń pè ní Iceman Concept Academy. Tèmi náà dá academy tèmi, so mo ní brand tèmi ni. So I didn't follow anybody ways anymore. I was just doing my thing pé yes, èmi náà fẹ́ lálùyọ. So phone number mi and WhatsApp number mi ò ní 09012345618. Social media mi, tó bá jẹ́ pé YouTube ní Iceman Concept Studio or Iceman Studio TV ní YouTube mi. Tó bá jẹ́ Facebook mi ní Elhaj Aboki, Instagram mi náà Elhaj Aboki, TikTok mi Elhaj Aboki.